Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Advice to the federal government.
Shawara ga ma gwamnati tarayya na Najeriya.
And if you do not take to this advice,
In kuma ba ku bi wannan shawara ɗin nan ba,
there is fire on the mountain.
Gaskiya akwai matsala.
There is indeed a fire on the mountain.
Gaskiya akwai damuwa.
And if this problem begins,
Inda kuma wannan wahala ɗin nan ta fara,
we are not safe.
Kai, gaskiya dukkanmu gaskiya muna cikin matsala.
You are not safe.
Kuma ba za ku samu, za ku samu matsala ɗin.
Everybody is not safe.
Duk gari, duk ƙasa, duk wanne jiha a Najeriya muna da matsala.
Kí ni wàhálà gan-an tẹ́ ẹ̀ fi lè end ìtún ní ẹ̀ end?
Wai menene madamuwan nan naku daidai a kawo ƙarshen wannan
Ṣé ẹnìkan mi gbà mẹ́ni?
Akwai wani abu da kuka so a ciki?
In tí ọlọ́pàá fẹ́ ṣe fáráàlú, òun náà ni kó dáàbò bò ó.
Aikin police a gari shine wai su kiyaye da mu dai su yi aiki ɗinsu a kanmu.
Ẹni àwa ni ó dáàbò bò ni tóun náà tún wá dìṣòro fún ni.
Wanda aka ce shi to ka kiyaye da wannan mutanen, shi kuma ya jawa mutum matsala.
Nínú Nigeria constitution ní kéèyàn ó fẹ́ ẹ̀dọ̀ ẹ̀rọ èyí tí ń dùn kó fi hàn mọ́ná.
Yana cikin tsarin mulkin Najeriya cewa mutum ya nuna zanga-zangan nan nashi.
Ìbẹ́nu the most review constitution wípé ní káfẹ̀dùn ọkàn wa hàn lọ́nà tí ò ní mú wàhálà lọ́wọ́, kí ló lè mẹ́?
A cikin wannan ƙarshe tsarin mulkin nan da aka yi a Najeriya yana ciki cewa mutum zai iya yi zanga-zanga.
Èèyàn mẹ́ta làwọn tí wọ́n ń ṣe protest yìí.
Mutane uku ne suke ciki waɗanda suke zanga-zanga.
Gbogbo wọn ó sì láṣeyọrí.
Dukkansu kuma za su ci nasara.
Torí àṣeyọrí wọn ló pè mí, ló pè wọ́n náà àtijọba tí ń ṣe rádaràda yìí náà.
Saboda cikin nasara masu zanga-zangan nan shine za mu samu cin gaba da ni da kai da shugaba da gwamnatin tarayya ma.
Ìran alákọ̀ọ́kọ́ làwọn tí wọ́n fẹ́ Nàìjíríà ó yí padà bílísà bíyẹ́dìhì, àwọn tí wọ́n fẹ́ kí Nàìjíríà ó yí padà pẹ̀lú pé wọ́n ń fi akitiyan ọwọ́ wọn ṣe pé àfi kó yí padà, wọ́n ń gbé placard.
Mutane na farko Waɗanda suke ƙoƙarin cewa wannan gwamnati tarayya na Najeriya ɗin nan sai mun juya ta yadda za ta ci nasara.
I mean the first set.
Suna yi da hannunsu.
I mean the first set and the first category of people who want Nigeria to be rebuilt, who want betterment for Nigeria, who want us to live peacefully, who want all over the world to pray that they want to come to Nigeria as we want to go to the entire world.
Alhamdulillah. Kai ma ka ji yadda malam ya karanta wannan abubuwa na yadda muke so cin gaba a Najeriya, dan waɗansu mutane daga ƙasar waje ma su ma su samu hanyar shigowa.
And this can be found, this can be found, and the Prophet of Islam has reported to have said that Man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fabilisanihi, fa in lam yastati' fabiqalbihi, fadhalika ad'aful iman. And those are the three categories of people who are on this protest.
Wannan shine bayanin manzon Allah Annabi sallallahu alaihi wasallam yadda ya ce waɗanda ya gan abu mara kyau a cikin ku ya canja shi da hannunsa, in mutum ba zai iya da hannunsa ba ya yi da bakinsa. In ba zai yi da bakinsa ba, ya yi da zuciyarsa.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa, Gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa, tẹ́ ń kún Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ jó dáa pẹ̀lú pé ẹ gbé placard lọ́wọ́ pé end SARS, end police brutality, end to the bad governance, end to whatever you say it is end to. Yes, enough is enough, it is to be end.
Wannan abun ya kama ƙarshe, ya kawo ƙarshe a daina cin hanci a Najeriya.
Gbogbo yín, Ọlọ́run ó kún yín lọ́wọ́, ẹ̀sìn nílá burú mẹ́.
Insha Allah duk waɗanda suke cikin wannan zanga-zangan nan da ake yi a Najeriya, Allah zai taimake.
Àbí kí ló dé gan-an kí ni ọmọ ìlú òfin lè sọ ohun tó fẹ́? Láwọn ìlú tó dàgbàsókè tí wọ́n lè pa aráàlú lẹ́ẹ̀kan gan, wọ́n lè ń sọ ohun tí wọ́n fẹ́. Ìlú wo ni wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́? Kí ni tiwa fi lè yàtọ̀?
Duk duniya babu ƙasa inda mutum ba zai iya faɗa ma gwamnati wato wannan abu muke so, wannan ba ma so, har ma waɗannan ƙasan da suke fi Najeriya cin gaba.
Àkíyèsí fún ẹ̀yin category alákọ̀ọ́kọ́, ẹ̀yin ní first class olóríire, ẹ̀yin tẹ́ ń gbé placard lọ́wọ́, tẹ́ ń ṣe wàhálà, ẹ̀yin ní first class. Àkíyèsí mi fún yín ni pé ẹ má jẹ́ àwọn ọmọ àlè ó wọ̀ yín, kí wọ́n má rí yín divide. Èyí ni wọ́n fi get yín wípé ń tẹ́ ń ṣe ò dáa, ń tẹ́ ń ṣe dáa 100%.
Wannan ku kiyaye ku na sa'un na farkon nan wanda da kuke zanga-zangan nan, Ku kiyaye kar mutane masu cin hanci su shige ku, su raba ku gida ku biyu ko uku. Wannan shine gwamnati za ta zo ta dinga ce muku ba ku kiyaye.
Ẹ má jọ ọmọ bú owó yín.
Ku kiyaye kar 'yan sanda
Ẹ má jà àwọn politician owó yín.
Ku kiyaye kar waɗanda ba su da mutunci su shige ku.
Àwọn tí àná wọn ti bàjẹ́, tóní wọn ti bàjẹ́, ẹ má jẹ́ wọn wọ̀ yín torí ọ̀la tí wọn ò lè sun wọn tẹ́lẹ̀ náà.
Wannan 'yan daba da yake ba su da wani abu na gaba, ba su da wani abu da ya wuce a rayuwarsu, kar ku bari su shige ku.
Fábìlì sáànì ẹlẹ́ẹ̀kejì.
Wannan na biyu.
Àwọn ní second category eléríire nínú ìlú yìí. Bọ́ọ̀ bá ti sínú eléríire mẹ́tẹ̀ẹ̀ta, olórí ibú ni ọ́.
Waɗanda ba su iya fita ba amma suna yi a baki kamar yadda mu muke yin.
Ọ̀ lè gbé placard.
Baka iya daga hannunka ba cewa ba na
Ọ̀tún láwọn tí wọ́n gbé placard wọn ò ṣe é dáa.
Waɗanda suke fita suka ce ba ma so a canja, suna cewa
Ọ̀ lè fẹnu ọ̀ lè fẹnu kún wọn báwa náà ti fẹnu kún yìí.
Ba ka iya kai maka taya su da baki cewa
Sọ àmà kọ́ ọgbọ́njú bá NEPA ń lu yìí náà ni.
A nan garin nan kai makana na ana off NEPA duk sanda aka
Ọgbọ́njú bá ké politician fomi omi polówó páká àwọn lè wọlé náà ni.
Tun shekara kamar 100 yanzu ana nana cewa to a zaɓe ni zai muku ruwa.
Títí dìsí politician sọ fún wa pé àwọn ó da ọ̀nà ni wọ́n fi ń tàn wá fa.
Har yanzu ana nana faɗa mana cewa to zan muku hanya.
Àwa la pé 60 years òfò.
Ana shekara ana anniversary shekara 60
Ọwọ́ à ń bẹ́ẹ̀ bí tó ń sọ pé sẹ̀ríà Islam ò ní kọ́ protest. Ó lọ sí democracy tá à ń lo sẹ̀ríà Islam ní a lo democracy.
Kana nan kana cewa sunna bai yarda cewa mutum yi zanga zanga.
Ṣe bá fóòtì?
Wannan tsarin mulkin Najeriya.
Ṣe bá ń fóòtì?
Kai ma ba kana zuwa kana zaɓe Kai ma kana wai to kai ka zaɓe.
Ọ̀ ń sọ pé ẹnìkan ni kí wọ́n dìbò fún. Ọ ní voters card.
Kana da voters card kai ma ai.
Ọmọ àlè ọwá ní sẹ̀rí ọ̀faramọ́ yìí, gbogbo ohun tá à ń ṣe sẹ̀rí ọ̀faramọ́.
Amma yanzu ana nuna ma gwamnati ba su yi kirki ba, kana cewa
Bọ́ bá ti wá ní ké gbogbo ohun tá à ń ṣe ní sẹ̀rí ọ̀faramọ́, káfẹ̀kẹ́ mú ìtìlú ó fi dáa.
To in dai wannan ma kace shari'a bai yarda ba, to kowa ya A Najeriya ba su amfani da shari'a.
Sáà wá lo sẹ̀ríà Nàìjíríà ni. Bó bá bí ọ̀dà àwọ̀tọ́ ní pé wọ́n ní ká má ṣe protest lọ́lẹ̀ ńlẹ̀ nìkan ló kò pa pé ní ó ṣe sì ná tó ọ́ kú sẹ́wọ̀n ni.
In dai ka isa ka san kai dan halali ne, ka fita ka je ka yi ma wani jefa cewa ya yi zina.
Ẹ̀yin tẹ́ ń fẹnu kún wọn, bàbá wa Shehu Miskin, gbogbo ẹ̀yin tí ẹ fẹnu kún wọn, gbogbo ẹ̀yin àfa àtẹ̀rí yín pé tẹ́ mọ tí ń lọ lùlù mọ̀lá Shehu Miskin kò ní burú fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin olóríire àfa àtẹ̀ ń kún wọn kò ní burú fún yín.
Àmín.
Ṣẹ̀ wá rí ẹ̀yin lérí ibú àfa tẹ́ ẹ ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ̀yin nu Ọlọ́run, torí bílù yóò bá dáa kò dáa fẹ́yìn náà.
Waɗanda malamanmu da suke taya mu cewa a yi a ci gaba, kamar misali Maulana Sheikh Miskin Albillah da sauransu da suke cewa a ta yi, ai baban kasan dubu ya yi a kudu.
Gbogbo ẹ̀yin àfa ni mo wí o, gbogbo ẹ̀yin àfa, gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ fẹ́ jẹ́ ó dáa.
Waɗanda suke hana mu cewa eh
Kí ló pè wá? Kí ló àní kò sí provision fáfá, kò sí provision fáfá.
Gwamnati ba abin da suke wa malamai.
Kò sí provision fọmọ ìlú.
Muna zuwa makaranta.
Bẹ́ẹ̀ yẹn kàwé kò ní ó soríire.
In dai mutum ya je makarantar boko ma mai gwamnati suke masa.
Bí ṣe business kò ní dàgbàsókè.
Mutum yana aikin nan nasu na kasuwanci
Gbogbo èèyàn wá dàbí ìgbà tásàsí ní dààmú rẹ̀, àṣàṣì sì kọ́, ìlú ni ò dáa.
Har ma sun samu rai mu ya zama cewa to Matsala aka sace ai gida ne ake damuna.
Ẹ̀yin tó wá ń bẹ́ bí. Kílẹ̀ wí?
Ana damuna a gida cewa to ba wai na iya ba.
Tọ̀ ẹ̀yin Ilé sì kọ́, ìlú ni ò dáa.
Ile na tin semi. Gwamnati ne sa
Gọ́fúmẹ̀ntì ní Gọ́fúmẹ̀ntì òsì ni àbí tẹ́ ẹ̀ wí kọ́.
tarayya.
Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, bí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìlú làáfẹ́ nǹkan ìdèdè sọ̀ǹgọ̀bọ́ọ̀lì kan lánàá tán, bóyá Àwùjá ni, bóyá speaker ni, ọ̀wá lèmi èmi pé kò ṣeé ṣe kí wọ́n scrap department kan nínú department ọlọ́pàá nígbà tó o ti scribe wọn from A to Z. Kí ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ náà?
Me aka mana?
Kí ni wọ́n ń ṣe?
Wani ɗan iska banza ya zo jiya yana wai
Ẹ̀yin second category of people.
Kada a daina ba za a daina ba.
Ẹ̀yin second category tẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ànábì.
Mutane sawu nabi da suka bi magana manzon Wannan hadisi manzon Allah.
Àdìsí tá à ń kà fún yín. Ẹnìkan ní ń kírun.
Wani ne yake sallah.
Ńgbà tẹ́ni ń kírun, kò kí i dáa.
Yana sallah. Wannan sallah na nashi bai yi da kyau.
Ànábì wa sọ wípé ní sallallahu alayhi wa sallam, bọ́ ti kírun yóò dáa.
Sallallahu alaihi wasallam. Sai manzon Allah ya ce da shi a sallah Ka je ka sake sallah.
Tún ìrun náà kí. Ànábì wa pàkíyèsí àwọn sàhábà
Sai manzon Allah ya man sahabbansa magana.
wípé níbẹ̀ bá rẹ́ni tí ń kírun,
Cewa idan ka ga wani yana wani abu kamar
àbẹ́ rẹ́ni tí ń ṣe nǹkan kan tí ò jọ mọ́ nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ,
ko kuma wani abu ne kuka gani bai dace ba,
Fálíyùkà yírù bí ẹ̀díhì kẹ́ni náà fọwọ́ tún ṣe.
Ku canja wannan abun da hannunku.
Àwa rí i pé Nàìjíríà yìí ẹ̀ ń pa láìsẹ̀ bẹ́ẹ̀ bá ní àwọn yahoo lẹ́fẹ́ pa, ṣé SARS oníṣẹ́mi tó fẹ́ ṣe ju.
Ọmọ yahoo lọ ni. Ẹ fẹ́ ríire fún wa. Èèyàn gbọ́dọ̀ ra fóònù, òbí ò gbọ́dọ̀ ra fún, ò gbọ́dọ̀ wọṣọ rẹ̀, ò gbọ́dọ̀ rìnrìn rẹ̀, ò gbọ́dọ̀ wọ mọ́tò rẹ̀. Sẹ́ǹtọ́rọ̀ òsì fún wa ni.
To wato gwamnati yanzu yana zo dukkan mai mu zama talakawa, ba kwa so mu
Bó bá wá jẹ́ yahoo náà lẹ́lẹ́ fẹ́ mú. Ẹ ṣeun, ẹ ṣeun.
Dan mutum ya siya mota ya shiga wahala.
Ẹ ṣeun.
Dan mutum yana da gida ya siya wahala. Ya kashe
Wàhálà ni, wàláhì, wàhálà falafala.
Menene mu muke so?
Tọ̀ nísìn báyìí, nísìn báyìí, tẹ́ bá wá ní yahoo lẹ̀ ń bá já, ẹ fún wa ní rìpọ́ọ̀tù ọmọ yahoo tí SARS ti mú Nàìjíríà.
Wannan yahoo ne an Najeriya wannan SARS na suke kama.
Ṣé bẹ́ẹ̀ mú wọn, ẹ mú wọn lọ di ATM lọ gbowó náà ni.
Kama su kuma.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Kí iṣẹ́ kí ni SARS ń ṣe?
Kuna karɓar kuɗi 100,000, 2,000, dubu
Ká ló lè náà lẹ fẹ́ mú?
In dai ma barayi kuka so ku
Ẹ sọ fún olè mélòó lẹ ti mú?
Barayi nawa kuka kama?
What is now difficult in ending it? What is difficult there?
Menene kuke kashe mu? Menene a cire ku me?
Presently we are 206 million plus. Do you want to reduce us?
In dai kuna so ku rage ne namu a Najeriya mu miliyan 200 da wani.
Mo lákìyèsí kan, mo lákìyèsí kan.
Na'am.
Ó fẹ́ dàbí ìgbà tí Nàìjíríà yóò sínú ayé. Sọ́lọ́ ń sì máa pa wà báyìí.
Ọlọ́run.
Torí kí ni bẹ́ẹ̀ bí kọ́rọ̀mọ̀ lù sọ pé àní wọ́n ń pa wá, ẹ̀mí wa ò jọ yín lójú.
Tambaya mai gida yake, Allah ya san muna nan rayuwa a Najeriya, ai Allah ya sani.
Alukur'anul Karim ẹ̀gbọ́n tó wí.
Na'am.
Ó lẹ́ni bá pààyàn tó ṣèṣe pààyàn, díyà rẹ̀ nísìn over 300 million ni níbi tọ́lọ̀ ń ka ẹ̀mí kúndé.
Sallallahu alaihi wa sallama, shari'ar Islam da kai wannan ɗan iskan nan jiya yake cewa menene? Kai baka karanta musu cewa abin da shari'a ya ce dan mutum ya kashe wani miliyan 300 da wani abu zai biya yanzu. Kai ka karanta musu jiya, ẹni àná ò ní sọ kò sọ yìí.
Kò sọ.
Kò sọ yìí pé bá sẹ̀sì pààyàn.
Bẹ́ẹ̀
Kó ní ká fún wọn ní 300 million, kò sọ yìí.
Irú ìjọba wo wá nu?
Wannan gwamnati kenan.
Bẹ́ẹ̀ bá wá pààyàn.
Idan wani ya kashe wani.
Tó mọ̀ọ́mọ̀ pààyàn.
Da sani ya kashe wani.
Fajaza'uhu jahannama.
To wannan mutumin ya san cewa shi wannan abin da Allah zai ba shi jahannama ne, ba wani abu. Wuta.
Àwa ni wọ́n ń pa wá, ni wọ́n ń pa ọmọ ìlú.
Ana magana cewa ana kashe mu a gari.
Ó wá dákẹ́, ó sọ̀rọ̀ sókè.
Ka yi shiru, baka daga murya ɗinka ba, ka cewa ba na so.
Ọ̀dákẹ́. Ó dákẹ́, ìwọ lọ dákẹ́, ó dákẹ́.
Kai ka je ka yi shiru a wannan gwamnati tarayyar
Nígbà tó ọmọ tiẹ̀ lọ́jọ́ kìíní àná tó fi rí gbálẹ̀, sọ dákẹ́, ó sọ̀rọ̀ sókè.
Lokacin da wannan dan wannan shugaban ƙasar na namu ya je ya yi tuƙin mashin ya samu azaba.
Ìgbà tẹ́tí fẹ́ pa Ìgbà tẹ́tí fẹ́ pa oúnjẹ òní.
Bai yi magana ba. Shi shugaban ƙasar namu lokacin Ba ya daga murya.
Ó sọ̀rọ̀ sókè. Bẹ́ẹ̀ bá ti wá dábò sí tẹ́ẹ̀sì ẹ̀ máa ṣe tó ń
Yanzu idan zai cuce mu sai ya zo ya dinga magana kamar ba shi da murya.
Òpùlẹ̀ ń jẹ́ eré tó àní gbọ́n tó ń wí. Kí ló dé? Kí ló dé?
Me muka yi? Menene? Me muka yi?
Àwọn kàtígórì ẹ̀kejì nu.
Na biyu kenan, mu da muka yi magana.
Kàtígórì ẹlẹ́ẹ̀kẹta, fábì kọ́lbìhì.
Wannan na uku a sawun hadisin magana a manzon Allah ɗin nan su ne na uku da yake suna magana da zuciyansu.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè gbé blákàdì.
Zuciyansu na kuka waɗanda ba za su iya daga hannu
Tẹ́mi yóò sì gbé kẹ́ sọ̀rọ̀ sókè.
Kuma ba su da ƙarfin yin magana yadda mu muke yi.
Má tún fà níyàn burúkú dá sí àwọn tí wọ́n ń ṣe é nù mọ́.
Ka yi da niyan ka cewa to mutanen nan da suka yi ka sa
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní.
Da aka fara wannan abu.
Olóyè ó kọ́kọ́ máa wo kínní ṣẹlẹ̀.
Masu hankali suna kallon me yake faruwa ne.
DIP à ń wo kínní ṣẹlẹ̀.
Mu a DIP ɗin namu mu muna Da aka ƙara cin gaba.
Nígbà tó tẹ̀síwájú. Ó fẹ́ jọ bíi pé sí òjò àṣejù.
Wannan abun to ba wai ana yin da yawa ba.
Nígbà tó wá tẹ̀síwájú.
Da aka ƙarasa gaba.
Àwa rí wípé àwọn tí ń ṣe nǹkan yìí wọ́n fẹ́ràn ìlú yìí ni.
Da muka ga wannan mutanen nan wannan abubuwan da suka yi.
Torí bá a ti màlúù yìí tẹ́lẹ̀, bá a ti màlúù yìí tẹ́lẹ̀.
Yadda muka san ƙasar Aka fara yin abubuwa.
Má bá bẹ̀rẹ̀ rí protest báyìí. Nígbà tẹ́ ìrísẹ́jú mélòó.
Inda za ku samu awa nawa ko kwana ɗaya biyu.
Wọ́n ti láwọn lélẹ́rí.
Za su ce wai ana da shugaban ƙasa.
Tọ̀wọ́n lọ fi wá bá, tọ̀wọ́n bá lọ fi rí àwọn èèyàn gbowó.
Shi wannan zai je wajen gwamnati ya je karɓa kuɗi shi Komai ya ƙare.
Nǹkan kan ò bá ní lójútùú mọ́. Àmọ́ àwọn ọ̀dọ́.
Amma mu yanzu mu matasa.
Ẹ ṣe dáa.
A mun yi da kyau.
Ẹ kàn má ṣàṣejù.
Kar dai mu yi wannan da gwamnati.
Ọmọ ìlú lẹni tí ń ta fóònù, ẹ má lọ lè wọ ṣọ́ọ̀bù rẹ̀ kẹ́ ẹ má gbà á.
Shi wannan ɗan garin da yake sayar da waya kar ku je.
Ẹ má ṣàṣejù, ẹni tí ń ta ń jẹ rẹ̀ tóun náà fi ń jẹun, ẹ má dọ̀dọ̀ tiẹ̀.
Wani da yake sayar da abinci kar ku je wajen shi ba ku biya.
Ẹni tí ń lọ tiẹ̀ tóun náà ń sọ fún yín pé ń tẹ́ ẹ ṣe dáa, ẹ má bà mọ́tò rẹ̀ jẹ́.
Wanda yake wuce a cikin mota ɗin shi kar ku je kuna lalace mota
Ah, mo gbọ́ ọdún òfin pé bẹ́ẹ̀ bá ṣe é pẹ́, wọ́n láwọn UN tí wọ́n kó gbogbo wa jọ, wọ́n ní wọ́n yọ ara bí, ẹ máa ṣe é lọ.
Ni na ji a cikin tsarin mulki cewa idan an yi wannan abu ya UN za su cire shugaban ƙasar nan a sa wanda muke In kuma suka ƙi suka cire In dai shi ɗin zai yi Allah ká taya shi ya yi gyara.
Bí wọn ò sì yọ ọ́ náà. Tọ́ bí wọn ò sì yọ kálọ̀ náà ni ó bá tún un ṣe. Ọlọ́run bá wa ràn án lọ́wọ́. Buhari, Ọlọ́run kó ràn án lọ́wọ́ o.
Buhari, Allah ya taya shi in dai shi ɗin zai gyara.
Buhari, may Allah assist you.
In dai shi zai gyara, Allah ya taimaka.
But if you refuse to assist Nigerians,
In dai ba shi ne zai taimaka Najeriya ba, Allah ya cire shi.
tọ́ bó bá ti wọ Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ̀. Bó bá ti wọ Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ̀.
Yadda Allah ya so ya yi magana ɗinka.
DIP, Muslim in the world, Christian in the world, Buddhist in the world, Judaist in the world, Buddhism in the world, we say end SARS.
DIP nan, duk musulmin duniya, duk kiristanin duniya, waɗanda ma ba su da addini a kowa a duniyan nan, kowa a duniyan nan. Mun ce wai a kawo ƙarshen SARS a Najeriya.
Ẹ fòpin sí pípa aláìmọ̀kan.
A daina kashe mú a Najeriya.
Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.